Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó yé èèyàn tó ti rán lẹ́wọ̀n tó dúró pé ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n tó ní pé nǹkan tó ṣe ò dáa. Èyí tí wọ́n ṣe nǹkan ó ṣẹ̀wọ̀n ẹ̀, ó mọ Ọlọ́run ni, ó mọ Ọlọ́run ni, ó má jìyà ẹ. Àdàbí tó bá jẹ́ pé òdodo ló ṣe. Àmọ́ ó ṣòdodo, ó wà lórí àpèrè òdodo, ó fìyà jẹ ẹlẹ́ṣẹ̀, ìwọ ń dájọ́ yòó láì kì í ṣàdájọ́, ó ṣe ilé ẹjọ́, ó ṣàdájọ́, kò sẹ́ tó múwèé ẹ̀rí ilé ẹjọ́ ní ẹ lọ́wọ́, ó ń dájọ́ èèyàn. Ọlọ́run wá fi kan kékeré dán ẹ wò, ó wá fẹ́ẹ̀lì, ọjìyà ẹ wò, ọjìyà ẹ wò, ọ̀run gbọ́, ó máa jẹ ìyá ẹ̀. Àdàbí tó ẹ kó dodo ló ṣe. Sọ ayé èèyàn mi, ẹja gbàgbé pa ẹ̀. Wọ́n ti bá mi sọ̀rọ̀. Àfa ńlá, àfa ńlá, odidi ṣéèkì ńlá ẹ̀ mú yẹ ẹ̀. Ó bọ́ta, ó ní a ó dùn ún bó ṣe bú ànábì, omi omi júdẹ̀ ń jáde lójú òun, ṣùgbọ́n ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ jẹ́ kó bú ànábì, ẹ̀yin lẹ lọ bú wọn. Ànábì sọ pé kẹ́ má bú wọn, ẹ má bú wọn, kó má bàa bú Ọlọ́run yín. Ṣé bàtà yẹn wá bọ́ Ọlọ́run ṣọ́ọ̀ ní bọ́ Ọlọ́run yín ni? Ṣáṣẹ yẹn ò ṣẹ ni? Àṣẹ mọ̀ pé orífi ẹjọ́ kò tó ipò ẹ̀sìn òun ni kò ṣe pàṣà. Ìyẹn ní wèrè kan tí òun ò tẹ̀ ṣe ṣéèkì tí ò ṣe é bọ́lá kan fi ètò pọ́nlé, Ọlọ́run fi ètò ilé afẹ́fẹ́, Ọlọ́run fi pọ́nlé, Ọlọ́run fi sọ́dẹ̀ yìí, ó lè yẹ̀yẹ́ ara ẹ̀, ó lè dàgídà ara ẹ̀. Ee, tó bá tẹ̀sẹ̀ lọ́run, tó bá tẹ̀sẹ̀ lọ́run, ńgbà tó dẹ̀ tó bá tẹ̀sẹ̀ lọ́run, ṣé Ọlọ́run ṣe ohun tí ó ṣe? Ẹjọ́ lóòótọ́, òótọ́ nìkan ló lè tọ́ ni. Àbòsí máa ń ba ayé èèyàn jẹ́ ni. Ọmọ yẹn bọ́ tó máa ìrú lórí wọn bá àbòsí tó ṣe yìí. Ó lè má gbọ́ ẹ̀ mọ́, ayé lè má gbọ́ ẹ̀ mọ́ láéláé látara àbòsí tó ṣe yẹn. Wọ́n ṣe àbòsí Olódùmarè. Bí ọmọ gbígbà mi, ó lè jẹ́ ìdánwò kékeré lọ́lọ́run fi ṣe fún Ọlọ́run, lè challenge yẹ, Ọlọ́run lè mọ̀mọ́ ṣèdánwò fún ẹ. Ọlọ́run o, mo máa dúpẹ́, má máa dán mi wò lákòókò tí mo ní yege o. Ọlọ́run má dán mi wò lásìkò tí mo ní yege o. Ọlọ́run má dán mi wò lásìkò tí mo ní yege o. Dákun jọ̀wọ́ o, jẹ́ máa yege o. Because ẹni tá à ń sọ yìí sìn, Ọlọ́run lè mọ̀mọ́ dán wò pé ó tiẹ̀ yá ìwọ ọmọ yìí tí ẹ̀ porúkọ rẹ̀ sínú ọkọ̀ tẹ̀ ń dá yìí, ẹlẹ́sìn wọn ni, jẹ́ kí n wo ẹjọ́ tí ó dà, torí òun máa ń gbèjà àwọn èèyàn, wọ́n máa ti yẹ èèyàn mọ́lé, a ní wọn ò ní gbà, wọn nígbà kan fìyà jẹ èèyàn. Ṣé lóòótọ́ ni? Àbòwò ló ń wá? Ẹ ti mọ̀ pé owó ló ń wá, ilé bi lélẹ̀. Ó fèèlì wọ́n fúlẹ̀, ó fèèlì wọ́n fúlẹ̀ nìkan tóun náà mọ̀, tó mọ̀, tó jẹ́ lẹ́rìí fún wípé àwọn ará òun o, wọ́n ń bú wa lọ́sàn-án lóru lóòrèkóòrè. Tọrọ wa délẹ̀ tí ò lè náwó sókè pé ah, lóòótọ́ o, mi ò tó bàtà ẹsẹ̀ ànábì tẹ́ ẹ fi mí wé yìí o, ṣùgbọ́n ah ah, ẹ mùsùlùmí, ẹ kókò, ẹ ṣe dáadáa, ẹ dójú tì mí, ẹ dójú tì mí, inú àwọn èèyàn á dùn sí i, ó mọ wé ẹ ṣe kẹtẹkẹtẹ. Who are you? Ta ni ẹni wájú Ọlọ́run ọba? Lọ máa bẹ lọ́run o, máa bẹ lọ́run o, torí pé sórí o lè ti ṣe Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ 100 kó má bínú. Níjọ́ tó bá fèlè ìdánwò Ọlọ́run, níjọ́ náà ló máa kó gbogbo ẹ̀ṣẹ̀ ẹjọ́, yóò wá bẹ́ẹ̀ jìyà lórí ọmọ náà. Láti má jìyà, àtúnṣe ń bẹ lẹ́nu ẹ tó ti gbọ́dọ̀ ṣe. Ó ti mọ́ra ẹ o. Ẹ ìwọ ni àtàwọn afẹ́ bá rí láti kò ṣe wọ́ ọ́ ẹ̀rọ jùmọ̀ mi, ìwọ ni lọ yẹ lọ ṣàtúnṣe. Ìjìyà lọ́run bẹ lórí ẹ gidi, ègún gidi ló gbèrú, wàhálà gidi ló tọrùn bọ̀. Tó bá lọ bẹ lọ́hùn, tó bá lọ ṣàtúnṣe gidi, ẹbọ gidi ló máa rú, àrùtúrú ẹbọ lọ́ọ̀rù, tàbí kó bọ́ta kó lọ ṣàtúnṣe ọ̀rọ̀ yìí, kó jó lódodo, kó lọ ṣòótọ́, torí pé wo.